Ẹ̀yin ará mi, Ọ̀gbẹ́ni Moyọ̀ wà níbí. Ó fẹ́ ro kí ni 154 máa jẹ́ ní Yorùbá. Mo dẹ̀ ti fún ní àbá. Mo ti sọ fún un pé ó ní láti fi ìṣirò multiples of 20, ìlọ́po 20, láti fi ṣe. Ó mọ kí ni nǹkan bíi 60, kí ni 60?
60.
Kí ni 50?
50.
Kí ni mo ṣàlàyé fún ẹ pé ó jẹ́ ìyàtọ̀ 50 àti 60? Báwo la ṣe ń mú 50 lára 60?
50.
50 ló fún wa ní 50. Nísìnyí, ó fẹ́ ṣe 154. Ó yá, ṣàlàyé fún wa. Òǹkà wo la máa kọ́kọ́ ṣírò?
160 jẹ́ 50. Wait, no.
Tún bẹ̀rẹ̀, 160 jẹ́. Ó jẹ́ má jẹ́ ká àbúrò ẹ̀ dààmú ẹ̀. Ẹ̀yin lẹ mọ̀, ìyẹn kó sábẹ́ tábìlì mi.
Hello.
Àfi hello náà. Hello là ń sọ ń gbé gbága.
50.
Mm-mm. O ti ń jẹ́ kó máa ṣe ẹ́ lọ́nà. 160. Is 160 a multiple of 20?
Yes.
Kí wá lorúkọ ẹ̀?
8, 20. 100.
Ọ̀dà máa gbà bẹ́ẹ̀. 100.
100.
Nísìnyí, kí wá ní 150?
50.
50. Adúpẹ́ ọ̀, adébẹ̀ ọ̀, adébẹ̀ tá à ń lọ. Nísìrò àti ìdébẹ̀ tán. Kí wá ní 154?
56.
Ṣó dín ni?
Mẹ́rìnléláàádọ́ta.
Ṣó lé?
Bẹ́ẹ̀ni.
Tó bá lé, sọ pẹ̀lú àyà ẹ. Káyà ẹ.
54.
54. Sọ dáadáa, jẹ́ kó ní rhythm. Kó dùn lẹ́nu.
54.
54. Zim.
Mẹ́rìnlé.
Ó dáa, ẹ kú iṣẹ́. Pàtẹ́wọ́ fún rẹ. Mo tún ń bọ̀, màá tún padà wá pẹ̀lú mi.